Bọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò wípé ẹ ti rí ohun kan méjì tàbí mẹ́ta dìmú látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún yín, tẹ́yìn náà sì mọ̀ wípé ìlera ìyẹn lọ́rọ̀, kò sì ní da ká fi ìlera ara wa ṣeré. Nítorí náà, ẹ má fi jẹun ní gbogbo ohun tí dókítà wa ti bá wa sọ. Ẹ rí i dájú wípé ọwọ́ àlàáfíà yín lẹ fi sí, kí ẹ sì mú lò gẹ́gẹ́ bí dókítà wa ti ṣe bá wa sọ. Ní báyìí, abala tá a kán lù, òun náà ni abala àwọn òṣèré. Ẹ mo mọ̀ wípé títí ọ̀sẹ̀ tó kọjá, mo mọ̀ pé ẹ gbádùn rẹ̀ gidigidi, nítorí pé kí ni èmi fúnra lára mi, Abdolúgbénga, àgbádùn rẹ̀. Tẹ́mi àti ẹ fẹsẹ̀ rajó, bó tiẹ̀ sọ pé òun jójú mi lọ, ṣùgbọ́n tẹ́mi mọ̀, tẹ́yìn aráalé náà sì mọ̀ wípé mo jó jù ú lọ. A tún ti gbé ẹlòmíì dé ní ọjọ́ tòní tí orúkọ wọn ń jẹ́ Ọlájúgbà tí Jésù ní mí, tí gbogbo èèyàn mọ̀ sí TJ Voice. Wọ́n ti wà nínú ilé agbára pẹ̀lú wa báyìí. Àlejò wa, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ kúlé máa.
Ẹ káàbọ̀. Ẹ wá mọ̀ pé ẹ jẹ́ kí mi kọ́kọ́ jù sí yín ní abala bíbá ẹ wípé yàtọ̀ sí orúkọ yín, orúkọ tí wọ́n tún máa ń pè yín yẹn tá a mọ̀ sí TJ Voice, báwo ni orúkọ yẹn ṣe jẹ jáde?
Bí orúkọ yẹn ṣe jẹ jáde ní lára orúkọ mi tí Jésù ní mí. So mo yọ kúrò ní àárín ẹ̀ ni mo ṣe ń pè ní TJ Voice.
Tọ́ ẹ jẹ́ kí mi tún wá bí yín, Olúgbénga, mo bínú ṣe pé mo ti mú sọ fún ọ pé tá a bá ti gbéyàn wá sórí ètò, tó bá ti jẹ́ pé obìnrin ni wọ́n, gẹ́gẹ́ bí èmi náà ṣe jóbìnrin, kó má fara rẹ̀ balẹ̀. Àbí ẹ̀yin ará ilé, kílẹ̀ ni mo wí o? Torí bí n bá tún dé, Olúgbénga ó tún ní mo tún ti dé. Nítorí náà, Olúgbénga, fara rẹ̀ balẹ̀. Wọ́n máa ń ní àwọn olóyìnbó máa ń ní ladies first, tó yí ọbọ̀n.
Mo ti sinmi.
Orí bóyá ń wò mí, ó dá mọ́ ara sí mi ẹ̀dọ̀ báyìí. Nítorí náà, àlejò wa, jẹ́ kí mi tún ju ìbéèrè yìí sí yín pé ìgbà wo gan-an lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ orin?
Ọdún 3 sẹ́yìn sísìn ni mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ.
Tí dẹ́pẹ́ lè sọ pé "Èmi fúnra mi lè dá dúró kọrin báyìí"?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ká wá sọ wípé torí ẹlòmíì máa ń sọ wípé àti kékeré, ẹlòmíì ò ní àtìgbà tán ti bí òun lòun ti ń kọrin, ẹlòmíì ò ní ṣọ́ọ̀ṣì ni òun ti. Irú orin wo gan-an wálẹ̀ yín kọ?
Gospel.
Orin ẹ̀mí.
Orin ẹ̀mí.
Lẹ̀ ń kọ.
Kí ni ó jẹ́ bí nǹkan tá lè pè ní inspiration fún yín tí ó máa ń wù yín lórí láti kọrin ẹ̀mí yìí?
Tí n bá ti wo gbogbo àyíká mi, tí mo wọ̀ tún, tí mo wò sí, mo rò pé kò sí nǹkan tí èèyàn lè fún Ọlọ́run yẹn tó ju ọpẹ́ lọ, ju pé kéèyàn yìn lọ. Bíbélì gan dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ ni pé ká máa jẹ́ kí ọpẹ́ wa kó máa pọ̀ ju ìbéèrè wa lọ. So mo dẹ̀ mọ̀ pé nínú ìyìn, nínú orin, èèyàn máa ń rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run.
Tọ́ ẹ jẹ́ kí mi tún wá béèrè wípé àwọn orin tẹ́ ẹ mọ́ ń kọ, ṣé orin tí àwọn kan ti kọ tẹ́lẹ̀ ni, àbẹ́yìn fúnra ara yín lẹ máa jókòó pé "Èmi fẹ́ kọ́ lélẹ̀ á mú"?
Mo ní wọ́n á ní jẹ́ kí n kọ tèmi kalẹ̀.
Ẹ̀hẹ́n, pé bóyá ẹ̀yin lẹ máa ń kọ tiyín fúnra yín, àbí lára orin tí wọ́n ti kọ sílẹ̀ náà ni ẹ máa ń kọ?
Ara ò, mo máa ń jókòó, màá rorí pé báwo ni kí n ṣe gbé kalẹ̀. So èmi fúnra mi ni mo máa ń kọrin mi kalẹ̀ fúnra mi.
Ẹ bó lẹ ṣe wá máa ń rí ìmísí? Torí ọ̀pọ̀lọpọ̀ ò ní báwọn bá mọtí, àbẹ́yìn ará ilé ẹ ti ní mo wí, ẹlòmíì ò ní bóun bá mọtí ni ìmísí òun máa ń wá, ẹlòmíì ò ní bóyá bóun bá fa nǹkan ni àbóun bá fi nǹkan símú ni tòun máa wá, ẹlòmíì ò ní bóun bá sùn, ẹlòmíì lè lójú àlá, ẹlòmíì sì lè ní tọ̀ òun lè jókòó báyìí kó sì máa wá sí orí òun. Báwo lẹ̀yin ṣe máa ń rí ìmísí tiyín?
Nígbà mìíràn tí bá wà láàárín àwọn ọ̀rẹ́ tí mò ń ṣeré, àwọn òyìnbó máa ń pè nǹkan ní quiet time. So tí wọ́n bá ń ṣeré, àwọn ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ ńgbà míì, àbí bí a mo ń ka Bible, tí mo rí ọ̀rọ̀ kan mú jáde níbi bẹ̀, àbí tí má ṣáà ń ṣàwàdà, lè wà lórí ọ̀kadà kí nǹkan dédé dákẹ́ kó wá. So mo lè mú fóònù mi kí n record ẹ̀ sórí fóònù mi kí n má bàa gbàgbé.
Ǹjẹ́ àwọn òbí yín tiẹ̀ ṣe alátìlẹyìn fún yín pé iṣẹ́ orin tọmọdé yìí ń kọ ò, jẹ́ kí n tì lẹ́yìn o?
Bẹ́ẹ̀ ni, wọ́n tì mí lẹ́yìn, wọ́n tì mí lẹ́yìn gan gidi gan.
Wọ́n dẹ̀ fọwọ́ sí i.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ á ti tó bí orin mélòó tẹ̀yin fúnra yín ti tẹ́ ẹ ti ṣe fúnra lára yín?
Tí mo ti ṣe báyìí, mo ní single ẹyọ kan sílẹ̀ tẹ́lẹ̀. So mo dẹ̀ ń ṣe nǹkan lọ́wọ́ báyìí tí ó ti jáde, tó máa jáde ní first week of December.
Nínú oṣù tá a fẹ́ lọ mú yìí.
Ká sọ pé ẹ ti nìkan tẹ́lẹ̀, ẹ sì tún ń ṣèkan lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ nílò pé bóyá ẹ fẹ́ gbàyàn, bóyá kẹ́ ẹ mọ́ mú mi lọ kí mọ́ bá
Kó máa wà
Ọ̀gá lẹ́yìn, ẹ̀yin ti dàgbà.
ṣiṣẹ́. Ẹ̀hẹ́, ẹ jẹ́ kí ọmọdé ni mí o, ẹ mọ́ ẹ mọ́ wò pé torí bóyá mo dégò àbí torí mo wé gèlè, ọmọdé ni mí o.
Irọ́, ọ̀gá lẹ́yìn o.
Mo fi fún yín.
Irọ́.
Èmi mo tiẹ̀ fẹ́ fúnra mi tẹ̀lé wọn, ò nílò láti sọ pé o fẹ́ fi mí fún wọn. Ẹ mọ́ bínú pé béèrè mi pé mọ̀ pàwọ́ obìnrin a mú sọ̀rọ̀ gan. Ẹ tún jẹ́ kémi wá béèrè báyìí wípé ẹ ṣé ẹ̀yin nìkan lẹ máa ń dá ṣiṣẹ́ ni, àbí ẹ ní bóyá àwọn elégbè tí ẹjọ́ máa ń ṣiṣẹ́ papọ̀, àbí ẹ̀yin àti bí àwọn wo lẹ́jọ́ máa ń ṣiṣẹ́?
Mo ní àwọn elégbè, mo dẹ̀ ní àwọn onílù tèmi tó máa ń tẹ̀lé mi jáde tí máa fẹ́ jáde, Tí máa fẹ́ lọ ṣiṣẹ́ ní anywhere.
ṣiṣẹ́. Wọ́n máa tó bíi mélòó?
For now we are, ká sọ pé márùn-ún.
Márùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin nìkan ni ẹ̀ ń kọrin nínú mọ̀lẹ́bí yín ni, àbẹ́nìkan ti wà tẹ́lẹ̀ tó ti ń kọrin tẹ́lẹ̀?
Mo fẹ́ lọ sọ pé gbogbo ilé wa, gbogbo wa, kò séèyàn tí ò ní ẹ̀bùn orin, ṣùgbọ́n olúkálukú ló ní ibi tí Ó dojúkọ.
ó dojúkọ.
So mo fẹ́ lè sọ pé ní báyìí èmi ni mo ṣì ń jáde pé mo fẹ́ kọrin.
Tẹ̀mú lọ́kùnkúndùn.
Àwọn yòókù lè jẹ́ choir ni wọ́n dúró sí. Àwọn yòókù lè mọ àwọn pé òkè ìkan tí wọ́n ń ṣe mostly ni pé ẹ jẹ́ ká tì àwọn lẹ́yìn, táwọn bá ti lọ tán, ó máa rọ àwa yòókù lọ́rùn láti dìde.
Tọ́ ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé gbogbo ilé ni ó ń kọrin. Gbogbo ilé tó ń kọrin, ṣé ẹ̀yin àti bóyá àwọn ẹ̀gbọ́n ni, àbẹ́yìn àtàbúrò, àbí àti ìyá àti bàbá, àbí gbogbo wọn gan ni ẹjọ́ ń kọrin papọ̀?
Láti orí dádì mi, because dádì mi like orin lọ́pọ̀lọpọ̀, wọ́n like orin lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn àbúrò mi àti mọ́mì mi. So every one of us nínú ilé, gbogbo wa pátápátá.
Ẹ mọ́ ń kọrin. Kò sígbà tí ìní mo tẹ̀lé yín lọ, torí mi fúnra mi fẹ́ràn orin. Bóyá ńgbà tó bá di wípé ají láàárọ̀ tó ní kálukú ń kọ́, bóyá àmọ́ kọlẹ̀kùn ọ̀run lẹ́ǹkankan. Àbólúgbénga, kí ló ní mo wí?
O fẹ́ràn orin lọ́pọ̀lọpọ̀ torí tá bá tiẹ̀ ní ká wò ó, like kó mọ yin Ọlọ́run.
Tó àbí bẹ́ẹ̀ ṣe sọ síwájú ẹni kò sí ní tá a lè fún Ọlọ́run jọ pẹ́ lọ.
So mo ti rò pé màá fi fún yín.
Kò sí, kò sí.
Ọmọ Ọlọ́run sì lèmi ìmọ̀ pa Olúgbénga o.
Ọmọ kí wá lè mi.
Ìmọ̀ náà mo ṣe ní ìmọ̀ ń pa rẹ̀, wọ́n ló fẹ́nu ara rẹ̀ sọ ohun tó o bá jẹ́. Ẹ jẹ́ kí èmi síwájú béèrè yìí sí yín. Ẹ mọ́ wò pé bóyá ó ṣe bákan, torí Olúgbénga, èmi ni ó mọ̀ wò mọ́ wò wọ́n o, èmi ni ó mọ̀ wò fún béèrè tí mo fẹ́ béèrè, ojú mi ni ó mọ̀ wò mọ́ wò wọ́n. Ẹ ǹjẹ́ ẹ ti ní adé orí tí à ń pè ní ọkọ àbí?
Mi ì tí ṣègbéyàwó, ṣùgbọ́n mo ní àfẹ́sọ́nà.
Ẹ̀hẹ́n, ẹ ṣeun. Bá bí ó láwọn béèrè tí ń gbé mi nú, òun mo ṣe ní kọ́kọ́ jù báwọn pé kí n kọ́kọ́ mo pé tí bá ní lọ báyìí, wọ́n lè wò pé ọ̀nà báyìí ló ń gbá bọ̀, ṣùgbọ́n tí bá ní kí n gbà á báyìí, ẹ̀ ní mọ bí tí mo ti fẹ́ yọ sí yín.
Yé wọn lége.
Torí náà ìwọ ló mọ ìyìn ní gé wọn lége kan mọ́ bọ̀ ṣubú o. Mọ̀ kóbìnrin ni ó bá jẹ́wọ́ ní ìsìn wọ́n mo lè gé lége bóyá ó bá ṣùgbọ́n bó bá ṣubú náà, ó dìde.
Mélòó wà lára rẹ̀?
Ó ní tí mo fẹ́ béèrè ló jẹ́ kí n gba ọ̀nà ẹ̀bùrú yọ sí yín báwọn. Ẹ ti ní àfẹ́sọ́nà tí láìpẹ́ tí wọ́n sì di adé orí yín, Ọlọ́run mọ̀jọ́ dúró. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ kí mi wá béèrè pé ní gbogbo ohun tẹ́ ń ṣe, ǹjẹ́ àfẹ́sọ́nà yín yìí fi ọwọ́ sí tẹ́lẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin á mọ̀ jòwú?
Wọ́n fi ọwọ́ sí i dáadáa dáadáa jù.
Wọ́n ti fi dáadáa jù.
Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí má ti ń wò pé wò ó níbi iṣẹ́ orin àbí kínní, ó máa ń jẹ́ alátìlẹyìn. Láti bí ọdún 3 tí mo ti bẹ̀rẹ̀, ó máa ń jẹ́ full support, ó máa ń ràn mí lọ́wọ́ gan lọ́pọ̀lọpọ̀ ìgbà. So ó jẹ́ alátìlẹyìn gan.
Ó dáa, jẹ́ kémi tún mú báyìí. Àwọn ìdojúkọ wo lẹ tiẹ̀ ti bá pàdé nídìí iṣẹ́ orin yìí?
Ah, ìdojúkọ tí mo lè ní mo bá pàdé ni pé a fẹ́ lọ ministration, kò fi bẹ́ẹ̀ sí owó lọ́wọ́. Àwọn nǹkan tí mo máa ń dojúkọ nìyẹn mostly. Tó jẹ́ pé tí n bá ti gbéra báyìí pé a fẹ́ lọ, màmá wò pé ah, báwo la ṣe fẹ́ ṣe owó mọ́tò? And ní church ibòmíì, tẹ́ bá ti débẹ̀, lẹ́yìn tẹ́ bá ti minister tó ń tẹ jáde, "God bless you" ni. Kò sí pé kìíní. So màá ti máa forí calculate, màá ti máa wò pé báwo la ṣe fẹ́ lọ, báwo la ṣe fẹ́ Padà wá.
padà.
Táwọn tó dẹ̀ tẹ̀lé mi, báwo ni mo ṣe fẹ́ tọ́jú wọn tá bá dọ̀hún, tó bá kàn jẹ́ pé wọn ò fún wa ní nǹkan kan. So nǹkan tí mo rí pé mo dojúkọ nìyẹn.
Tọ́ ẹ báwo ni Olúgbénga, ó dáa sọ kó mọ̀ di pé tèmi pọ̀ o.
Ó dáa. Gbogbo àwọn irinṣẹ́ tẹ̀ ń lò fún orin yín tẹ́ fi ń kọrin, ṣé ẹ máa ń yá ọ̀pọ̀lọpọ̀ wọn ni, àbí ẹ tiẹ̀ ti dá àwọn kan ní fúnra yín?
Mi ì tí ì dá kankan ní fúnra mi, ṣùgbọ́n tá a bá ń jáde, ẹni tó jẹ́ onílù fún mi, ó nílù títí ẹ̀.
And then tó jẹ́ drum and tó ń lu drum set, òun náà ní igi titi ẹ̀. Wọ́n ní àwọn nǹkan tí wọ́n tún máa ń gbé dání, but mostly àwọn church máa ń ní àwọn nǹkan wọ̀nyí. So maybe a wá jáde pé a fẹ́ lọ kọrin tí wọ́n need pé ká kó instrument wa, a máa lọ gbà á ni láti
Irú tẹ́ ẹ bá wá fẹ́ lọ gba irú èlò orin, ṣé ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara yín gbà ni àbí àwọn tẹ́ ẹ fẹ́ lọ?
Rárá o, àwọn tá a fẹ́ lọ lò fún ni a ti sọ fún wọn pé oye owó bí eléyìí lówó nǹkan tí a fẹ́ lọ gbà, àbí kẹ̀ lọ gbà fúnra yín, káwa débẹ̀ ká kọrin, ká dẹ̀ kúrò ńbẹ̀.
Ẹ dúró náà, ẹ mú bínú o, àǹtí TJ Voice, ṣé iṣẹ́ ọ̀fẹ́ lẹ mú ń ṣe ni pé tọ́ abẹ́yìn aráalé? Mo mọ̀ pé àwọn aráalé mi náà mọ̀ rò pé bí mo ṣe ń ròyìn ni wọ́n ṣe pẹ́ ṣe fún Ọlọ́run, torí kò yé mi bẹ́ẹ̀ ṣe ń sọ ohun ẹ sọ nísìn pé ẹlòmíì ẹ sọ fún wọn pé ohun èlò orin bóyá kẹ́ ẹ lọ gbà fúnra yín, tiwa ní ká dé ká kọrin, kò sí pé bóyá bá a bá jáde báyìí o, iye báyìí.
wọ́n ṣe níṣe
Mo mọ̀ para lé mi mọ̀ sọ pé bóyá torí èmi jẹ́jẹ́ bùkì sí í ṣe báwọn, ṣùgbọ́n mo yá mọ́ ó yá mọ́ Ó yá mọ́ bèrè mi ìfọgbọ́n fẹ́ràn owó, mo fẹ́ràn owó ni.
wọ́n fọgbọ́n fẹ́ràn owó.
Tó bá jẹ́ pé mò ń lọ church, mostly àwọn olórin míì wọ́n máa ń gbà pé bí a kún bill àwọn tí wọ́n fẹ́ lọ bá kọrin, but tó bá yẹ pé church ni mò ń lọ, pé wọ́n invite mi sí church kí n wá lọ kọrin bẹ̀, mo lè sọ fún wọn pé ẹ̀yin lè máa take care transport fare wa lọ, ẹ dẹ̀ máa entertain wa dáadáa, kì í ṣe pé ká débẹ̀ kẹ́kàn fojú tẹ́ńbẹ́lú wa níbẹ̀. So tá bá ti débẹ̀, wọ́n á ti mọ̀ pé àwọn ló máa take responsibility owó mọ́tò àlọ àti owó mọ́tò àbọ̀. Wọ́n dẹ̀ máa fún wa ní pé ok, ẹ ṣé, àdúpẹ́ tá a wá. But tó bá yẹ pé a fẹ́ jáde, tá a fẹ́ lọ kọrin yàtọ̀ sí church, maybe a fẹ́ lọ síbi bí ìkómọ, wedding, wọ́n máa san owó, wọ́n á sanwó instrument, wọ́n á dẹ̀ tún sanwó fún wa pé at least àwọn tá a pè kí n ṣe church ni wọ́n ti lẹ́yìn a ti sọ pé kí wọ́n wá bọ̀, wọ́n wá yẹ́ wa sí ni, so wọ́n máa sọ owó tìyẹn.
Mi ì fẹ́ yára tẹ́lẹ̀ nítorí èmi tiẹ̀ ti fẹ́ béèrè wípé ṣé ṣọ́ọ̀ṣì nìkan ni ẹ ti mọ́ ń kọrin àbó ní àwọn ibòmíì tí ẹ ti mọ́ ń kọrin? Ṣùgbọ́n ẹ sọ nísìn pé ẹ mọ́ ń kọrin ní kòmọ́, ṣé ṣọ́ọ̀ṣì àti kòmọ́ nìkan ni ẹ ti mọ́ ń kọrin àbí?
Rárá o, Wedding, maybe òkú àgbà.
A sì ti ṣòkú ìyá ìyá mi o.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ ti pa wọ́n jẹ. Tá bá tiẹ̀ ní ká tiẹ̀ wo ní mẹ́ta, méjì, mẹ́rin, á ti tó bí oríṣi ìlú mélòó tẹ́ ti lọ kọrin báyìí?
Á ti tó bí márùn-ún.
Tó ẹ sọ lẹ́ẹ̀kan pé ìdojúkọ nìkan tí ẹ ní ni pé bóyá ọ̀rọ̀ owó à ń lọ à ń bọ̀ àbí nǹkan bá kò tiẹ̀ sí, pé bóyá nǹkan kan tiẹ̀ ti tẹ́ ti débì kan tẹ́ ti fẹ́ lọ ṣiṣẹ́ rí, tó jẹ́ pé bóyá kì í ṣe ẹ̀yin nìkan ni olórin tí wọ́n pè wá síbẹ̀, tó jẹ́ bóyá olórin míì náà wà ń bẹ̀, tó jẹ́ wípé ẹlòmíì ó mọ̀ wọ́ pé ẹ sì mọ̀ pé mi àti yín ni àjọ lára bíi bákan náà báyìí tí a fi bẹ́ẹ̀ lára tán máa wò pé kí ni ṣe ọmọ eléyìí, pé kinní kan tán fẹ́ fọwọ́ rọ́ yín sẹ́yìn, irú nǹkan báwọn ò wáyé rí?
Irú nǹkan báyẹn mo fẹ́ lè sọ pé kò wáyé rí, torí ibi tó ń bá fi ẹlẹ́mọ̀ṣọ́ tèmi ṣọ́ mo máa ń ṣọ́ tó tó ṣe bí òwe o. Mo máa tí má ti dé ibì kan, mo máa ń wo àyíká mi, màá wò ó. Tó bá yẹ pé mo máa ti wò pé ẹni tí mo fẹ́ lọ bá jókòó yìí o, mo ti tọ́ dẹ̀, mo lè jókòó kí n wò pé báwo ni ẹni yìí ṣe fẹ́ attend sí mi. So ní ara mi, màá ti gbé yẹ̀wò. Mo dẹ̀ jẹ́ni tó máa ń ṣeré pá gan. Tí má ti kọ́kọ́ débẹ̀ tí mo
Abájọ tí mo ṣe ń wò yìí, mo fẹ́ pé mo nífẹ̀ẹ́ yín torí èmi náà mọ̀ ṣeré.
Tí má ti débẹ̀, tí má ti kí èèyàn yẹn, bó bá ṣe react sí mi, màá jókòó lẹ́gbẹ̀ẹ́, jókòó jẹ́ tèmi. Mi ò ní sọ ju pé kí bí MC kó pè mí, kí n dẹ̀ dìde, kí n kọrin, kí n padà sáyè mi, mi n kọjá àyè mi débi tó jẹ́ pé èèyàn kan ti máa sọ̀rọ̀ sí mi. Bọ́ tó bá jẹ́ èèyàn tí mo mọ̀ rí, tájọ mọ́ra wa rí, à kíra wa dáadáa.
Ẹ ní Olúgbénga, pẹ̀lẹ́, mọ̀ bínú, mọ̀ bínú.
Mo mọ̀ pé ara rẹ ṣe ló ń ṣe.
Ọmọ yẹ kó mọ̀ pé àgàgà bí bá ti rálejò obìnrin bá ṣe lára mi yóò mọ gbọ̀n. Àlejò wa, gẹ́gẹ́ bí mo ṣe ń béèrè tí mo ṣe ń béèrè lọ kó tó di pé Olúgbénga lára mi ń gbọ̀n bọ̀, ẹ mọ̀ bínú àlejò wa, ṣára mi ń gbọ̀n lóòótọ́?
Rárá.
Kò fi bẹ́ẹ̀ gbọ̀n, ṣùgbọ́n gbọ̀n díẹ̀.
Ó ń gbọ̀n díẹ̀ díẹ̀.
Ìbéèrè tèmi tiẹ̀ fẹ́ béèrè pé ẹ sọ lẹ́ẹ̀kan pé láwọn tí ẹjọ́ máa ń ṣiṣẹ́ tó jẹ́ bí elégbè, bí onílù, bó lẹ ṣe máa ń yàn wọ́n? Ṣe ẹ̀kọ́ máa ń wò pé Olúgbénga mọ̀ lùlù, jẹ́ mú un mọ́ra, Afọláṣayọ̀ mọ́rin kọ, jẹ́ mú un mọ́ra, àbí ẹ máa ń fi Ìwọ ló mọ yín o.
kò mú ní kọ?
Àbí ẹ máa ń fi ẹ̀mí tọ̀ ọ́ ni pé jẹ́ kọ́kọ́ lọ bólúwa sọ̀rọ̀, ẹni tó lúwa bá ní pé kí n bá ṣiṣẹ́, bó gan lẹ ṣe máa ń kó àwọn ẹni yìí jọ?
Àwọn tí a sì jọ wà pọ̀ báyìí, ìtọ́ni ni pé àwọn bí eléyìí and ìtara Torí àwọn tó ń lùlù fún mi, fẹ́ lè sọ pé bí àbúrò ni wọ́n ṣe jẹ́ sí mi. So ìtara pé ẹni tèmi ni ẹni yìí, ẹ jẹ́ ká tẹ̀lé lọ. Kò dẹ̀ sígbà tí mo pè wọ́n pé ó yá tí wọn kì í lọ.
Tọ́ ẹ̀yin aráalé, òun náà ni ẹ̀ ń gbọ́ tá a ṣe ń fomi jómi torí ọ̀rọ̀ jómi torú ọ̀rọ̀ látàárọ̀ pẹ̀lú arábìnrin TJ Voice. Ẹ wá mú nǹkan ẹ tí rí nǹkan kan, torí pé kí ni èmi ó sì gbóhùn ẹnu wọn yẹn pé mo sọ pé mo nífẹ̀ẹ́ wọn láwọn àmọ́ ṣeré pa èmi fúnra mi sì rí eléré ni mí. Nítorí náà ìwọ ló mọ yín Olúgbénga. Nítorí náà ẹ má yí kúrò ńbẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín pé kò ní dakítọ́gbẹ lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́hùn lọ mú omi. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, abala òṣèré ni a wà ní ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣe kiri, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà, tí mo sì mọ̀ pé ẹ̀yin náà ṣàfojúsùn ayé tó rẹwà níbi tẹ́ ẹ wà. Àlejò wa tó ti wá wà ní inú ilé agbára pẹ̀lú alátàárọ̀ tá a sì jọ ń yànnàná ọ̀rọ̀ náà ni arábìnrin tí Jésù ní mí, tí gbogbo èèyàn mọ̀ sí TJ Voice. Kó tó di wípé a lọ sókè lọ́hùn lọ́mọ mi, àlejò wa, ẹ sọ lẹ́ẹ̀kan pé bí àwọn tí wọ́n máa ń bá yín ṣiṣẹ́, àwọn míì jẹ́ bí àbúrò tó jẹ́ àbúrò sí yín. Ṣé wọ́n jẹ́ ẹ̀jẹ̀ yín gangan ni àbáwọn tó kọ̀ jẹ́ pé wọ́n kéré sí yín? Ìyún ìbéèrè àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣé kò sí bóyá ará àta kankan tí ẹ mú mọ́ra tí ẹ jọ ń ṣiṣẹ́?
Ìbéèrè àkọ́kọ́, kì í ṣe ẹ̀jẹ̀ mi, ṣùgbọ́n lára àwọn tó máa ń ṣe elégbè, ẹ̀jẹ̀ mi wà ní ara wọn, but àwọn tó ń lùlù fún mi, wọn kì í ṣe ẹ̀jẹ̀ mi, but àwọn tó kéré sí mi, àwọn ọmọ pásítọ̀ mi ni, tájọ wà pọ̀, tájọ bẹ̀rẹ̀ láti ilẹ̀. And ìbéèrè ẹlẹ́kejì, mo ti gbàgbé ìbéèrè tẹ̀lé.
Ìbéèrè kejì tí mo béèrè ni pé ṣé kò sí bóyá bí ará àta kankan tó ń bá yín ṣiṣẹ́ tó jẹ́ pé ẹ mú mọ́ra pé kí a jọ máa ṣiṣẹ́?
Ará àta wà lára wa. Ará àta wà lára wa.
Ó dà, ìjẹ́ nínú àwọn ìyá wa olórin ẹ̀mí àgbà, tàbí kí tiẹ̀ sọ pé àwọn olórin ẹ̀mí lápapọ̀, pé ṣe tiẹ̀ lẹ́nìkan tẹ́ ń wò lókè pé ah, ẹni yìí ló jẹ́ bí ẹni tí mo àwòkọ́ṣe fún mi?
Àwòkọ́ṣe.
Mo fẹ́ lè sọ pé kò sí, torí gbogbo wọn pátápátá ni mo fẹ́ràn. Ẹni tí mo dẹ̀ fi ṣe àwòkọ́ṣe àgbà òun ni Ọlọ́run. So tí n bá fẹ́ yàn, Ọlọ́run ló máa sọ pé maybe èèyàn bíi eléyìí ni kí n lọ, but báyìí kò sí èèyàn, kò sí èèyàn pàtó.
Ṣùgbọ́n èmi náà mọ̀ kọrin, ẹ fẹ́ràn èmi náà àbí?
Mo fẹ́ràn yín lọ́pọ̀lọpọ̀.
Èmi náà fẹ́ràn yín.
Òpùrọ́ ni o. Tó bá jẹ́ pé ẹ ní àǹfààní láti kọrin pẹ̀lú olórin ẹ̀mí kan ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, ta ni ẹ lè tọ́ka sí pé ó wù látọkàn yín Láti bá kọrin ẹ̀mí, láti jọ ṣàwo orin jáde?
Pé máa wù yín láti bá kọrin?
Ṣọlá Allyson. Ṣọlá Allyson.
Ṣé ìdí kan wà?
Tí n bá Tí n bá ṣe pásítọ̀ ń tà, bí mo ti ṣe ń wojú wọn, bó ti ṣe ń béèrè, bí ọkàn mi ti sọ fún mi
Yétúndé Ààrẹ.
Ọkàn rẹ ti ń sọ fún ẹ.
pé Ṣọlá Allyson, orí pọ́n fẹ́ jọra. Olúgbénga, wojú wọn mú wò mí.
Àti màmá Yétúndé Ààrẹ. Àwọn méjèèjì yẹn mo fẹ́ràn wọn.
Ṣé ìdí kan pàtàkì wà níbẹ̀ tó fi jẹ́ pé àwọn ẹni tó wù yín lọ́kàn lélẹ̀?
Mo kàn fẹ́ràn wọn torí wọ́n jẹ́ onírẹ̀lẹ̀. Bí èmi ṣe mí súnmọ́ wọn o, bọ̀ báwọn èèyàn ṣe máa ń sọ àti pípé bí wọ́n ṣe máa ń kọrin, èmi sì máa ń wà nínú orin wọn dáadáa tèmi bá ń gbọ́.
Ròyìn wọn.
Mi wá mọ Tẹlòmíì.
tẹlòmíì.
Ṣùgbọ́n tèmi bá ń gbọ́.
Tọ́, Ẹ jẹ́ kí mi tún jù sí yín lábala bíbá yìí wípé ní àtìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, ìgbì jẹ́ tí ẹ ti fìgbà kan wò ó rí pé ah, n tó ṣẹlẹ̀ sí mi léni, ò lérò pé màá bá wọn kọrin mọ́, bóyá àwọn tí ó mọ kọrin kan mọ kọrin wọn lọ́tẹ́ pé nǹkan òun ṣẹlẹ̀ tó pé ó bá yín nínú jẹ́ pé iṣẹ́ orin yìí wo nǹkan mọ́jẹ́ ń filẹ̀ fáwọn tí ó mọ kọ́?
Kò sí, torí gbogbo ìgbà tá a bá ti jáde fún iṣẹ́ ìránṣẹ́ pé a fẹ́ lọ kọrin ni àfẹ́sọ́nà mi ti máa ń sọ fún mi kí n tó lọ pé, "TJ," màá ní you must not give up no matter what nǹkan tí ó bá ṣẹlẹ̀. Má rò pé tó bá ti débi tó ń lọ pé torí pé bí àwọn ò fún ẹ lówó, wọn ò bá ẹ sọ̀rọ̀, wọn ò pè ẹ́ àbí wọn ò pè ẹ́ rárá rárá, tó dẹ̀ yẹ pé wọ́n gbé ẹ sára flyer, má ro nǹkan yẹn kó fi wò pé Mi ì ṣiṣẹ́ kìíní mọ́. Ibi tọ́lọ́run ti máa san ó pọ̀ ju ibi tí a ti dé. So gbogbo ìgbà ni ọ̀rọ̀ yẹn máa ń wà lọ́kàn pé I don't need to give up ju kí n tẹ̀síwájú.
Rókì lọ́kàn yín.
So,
Ìjẹ́ ìjọ kan tiẹ̀ ti wà bóyá ẹ ti bí orin dé tó wá jẹ́ pé inú yín dùn lọ́pọ̀lọpọ̀ pé yes, orin yìí lọ́nà tó dùn jù Látàrí pé ń kọrin.
Ẹ lè sọ pé ọjọ́ tínú yín dùn jù látàrí pé ń kọrin.
Gbogbo ìgbà tí n bá ti jáde fún iṣẹ́ orin, tí n bá padà wálé, nínú mi máa ń dùn, torí mo máa ń wò pé kì í ṣèmi ni mo lọ ṣiṣẹ́, kì í ṣèmi mo lọ kọrin, pé at least wọ́n kàn tún lè pè mí láàárín bí ènìyàn ṣe pọ̀ tó. Gbogbo ala lóhùn orin, gbogbo ala lẹ́bùn bọ̀, láàárín bí ènìyàn ṣe pọ̀ tó, wọ́n pè mí jáde pé kí n wá kọrin. Ayọ̀ yẹn lọ́tọ̀ máa ń wà nínú ọkàn mi tí n bá ti padà sílé pé ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wò pé o tún kà mí mọ́ àwọn èèyàn rẹ tí wọ́n tún lè wò pé ah, ẹni bí eléyìí la yà sọ́tọ̀. Ìgbà míì tó máa pè mí jáde pé kí n wá kọrin, tó máa ní à ń fẹ́ pé guest minister kan wá jókòó síbi, mo máa wò pé èmi kékeré tí mi ju bí eléyìí lọ, kí mo fẹ́ lọ ṣe níwájú ibi táwọn èèyàn tó kù wà níbẹ̀? Tó mi lérò pé ó ní tí má ti padà sílé pé inú mi máa ń dùn ni. Inú mi máa ń dùn torí mi ní kankan tí mò ń rò, mi ní rònú.
Ah, kò sígbà tẹ́ ẹ̀ ní mo mú mi lọ sẹ́ẹ̀. Olúgbénga, àbí kí ló ní mo wí? Àbí mọ́ tẹ̀lé wọn?
Èmi mọ̀ ń pa yín o, pa yín o.
Kí mọ́ tẹ̀lé wọn? Kí mọ́ tẹ̀lé wọn, Olúgbénga?
Torí ó ti ló ṣe mí léṣe lẹ́ẹ̀kan.
Ìyìn sọ bẹ́ẹ̀ mọ́, ìmọ̀ tẹ̀lé yín lọ ẹjọ́ tí Olóhùn ṣẹ́ mú mi dání. Torí èmi náà fẹ́ kí inú mi mọ̀ dùn gbogbo ìgbà, ìmọ̀ tẹ̀lé yín lọ. Ẹ àlejò wa, ẹ jẹ́ kémi tún wá béèrè báyìí, torí ẹ sọ lẹ́ẹ̀kan wípé ọ̀pọ̀lọpọ̀ ibi ni ó jẹ́ pé wọn ò ní fẹ́ sanwó, pé bẹ́ẹ̀ bá ti ń lọ, ẹ ṣe tẹ́ ẹ wá ni wọ́n ó sọ. Báwo lẹ ṣe wá ń ṣe àárín àwọn tí ó ń bá yín ṣiṣẹ́? Báwo lẹ ṣe ń ṣe àárín yẹn? Àbí bàbá ti ní ẹ ṣe tẹ́ ẹ wá, ẹ ṣe tẹ́ ẹ wá náà lẹ́yìn náà sọ fún àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́?
Àwọn tá a jọ ń ṣiṣẹ́, mo fẹ́ràn wọn lọ́pọ̀lọpọ̀, tí wọ́n mọ̀ pé tó bá wà lọ́wọ́ mi, kódà gan bó jẹ́ lè tó jẹ́ ti tèmi tí kì í ṣe pé wọ́n fún wa láti ta, kò sí nǹkan tó ní mí lára láti sọ pé ẹ gbà. So tí kò bá dẹ̀ tún sí náà, tá a bá ṣe tán, máa ní ẹ wò, kò sí kankan, ẹ jẹ́ ká ra máa lọ lé wa, ká gbọ́kadà ká máa lọ lé wa. Ìgbà mìíràn gan tí ò bá sówó lọ́wọ́ mi, àwọn ló máa ní ẹ wò, ẹ jẹ́ ká lọ program yẹn, tó máa sanwó ọ̀kadà tá a débẹ̀, pé ẹ jẹ́ ká lọ ṣe, pé kì í ṣe fún ara wa là ń ṣiṣẹ́ fún, Ọlọ́run là ń ṣiṣẹ́ fún, ká kàn lọ síbẹ̀, á dẹ̀ lọ, á kọrin, á dẹ̀ padà sílé. Wọ́n mọ̀ pé tó bá wà lọ́wọ́ mi, màá ní ẹ gbà, màá fún wọn.
A jẹ́ pé gbogbo wọn ló ń fi ìfẹ́ ṣe iṣẹ́.
Gbogbo wọn ló fìfẹ́ ń ṣe, kò séèyàn tó ń wò pé torí owó la ṣe ń ṣe kínní.
pẹ̀lú dídùn.
Wọ́n mọ̀ pé tówó bá dé, àjọ náà, tí ò bá dẹ̀ sí náà, àmúmọ́ra.
Ó dáa, tí a bá tiẹ̀ ní pé ká wò pé ní bí ọdún 5 sí àsìkò tá a wà yìí, kí ni àfojúsùn ibi tẹ́ rò pé ti máa bára yín?
Ah, ibi tí mo rò pé mo ti máa bára mi, torí yàtọ̀ síṣẹ́ orin, mo níṣẹ́ mi dání.
Àní èmi àti yín kò sí ìgbà tí èmi àti yín ò ní jọ mọ́ lọ, torí ìbéèrè tó kù tí mo fẹ́ tì sí yín nù pé yàtọ̀ sí sórí iṣẹ́ tiẹ̀ níṣẹ́ míì tí ẹ̀ ń ṣe, ṣùgbọ́n ẹ máa bá lọ ńgbà tó pé ìfúnra yín wulẹ̀ ti sọ.
I'm a health personnel. Elétò ìlera ni mí. I'm a community health practitioner and also I'm a fashion designer. I'm a drama minister. So àwọn ibi tí mo máa ń fojú sùn máa ń pọ̀, bíi pé kí n máa wò pé ah, tí má ti ṣe tán báyìí, màá lọ sí fashion world mi ni. Tí má ti ṣe tán báyìí, ah, màá lọ sán ara mi, àbí kí n bọ́ síbi tó ti ń ṣe drama, kí n lọ máa ṣe, àbí mo máa ń fi ojú sùn síbi tó yín ó ga, bíi pé kí n máa wò pé ok o, tí má ti ṣe tán ní school, maybe kí n lọ sí chemist mi ni, kí n ṣí pharmacy mi ni. So àwọn ibi tí mo máa ń fojú sí ni iṣẹ́ orin mi, pé ah, tí má ti ṣe tán báyìí, àbí kí n kọ́kọ́ lọ ṣe album jáde ni, àbí kí n kọ́kọ́ lọ ṣe nǹkan bí eléyìí jáde ni. So àwọn kan tí mo máa ń.
Tọ́ nínú ọ̀rọ̀ tẹ́ sọ tán nísìnyí ni pé wípé ẹ ṣe wà ní ilé ẹ̀kọ́ níyẹn, ilé ìwé.
Mo ti ṣe tán.
Ẹ ti ṣe tán. Tọ̀ ẹ ṣé nígbà tẹ́ wá wà ní ilé ìwé, ṣé ẹ torí ẹ ti ka iṣẹ́ bíi mẹ́ta lẹ̀ nísìnyìí, títí ìlera wà ń bẹ̀, tí amúnidára tí wọ́n ránṣọ sí ọrùn èèyàn wà ń bẹ̀, àti iṣẹ́ orin. Èwo gangan ni ẹ kọ́ ní ilé ẹ̀kọ́, àbí ìtẹ̀sí tẹ́ kọ́ ilé ẹ̀kọ́ gùn tí ẹ̀ jọ mọ́ mẹ́tẹ̀ẹ̀ta?
Kò sí ilé tí mo kọ́ nílé ẹ̀kọ́ yàtọ̀ sí pé mo lọ sílé ìwé. Kò sí ilé tí mo kọ́. My ìyá tó bí mi lọ́mọ, amúnidára ni. So mo fẹ́ lè sọ pé látọmọ ọdún 8 lèmi fúnra mi ti ń ránṣọ sí ọrùn ara mi, tó ti fi mí lẹ̀ pé ọmọ ìwò ó bá lè bàjẹ́ bàjẹ́, tó bá lè túnṣe túnṣe. So àwọn kan tí mo fi ranra mi lọ́wọ́ tí mo fi jáde ní ilé ìwé nìyẹn.
Tọ́ Ẹ wá mọ̀ nǹkan tá a ṣe báyìí, mọ̀ pé èmi ti lérí fáwọn ará ilé lẹ́ẹ̀kan wípé a gbọ́ ohùn ẹnu yín, kó má wàá di wípé Afọláṣayọ̀ ti di pé bó bá ṣe sọ kèérí bẹ́ẹ̀. Nítorí náà, ní báyìí, fún ìṣẹ́jú díẹ̀, mo fẹ́ kí ẹ fi orin kẹ́ ẹ fi dá wa lára yá. Ẹ má wàá fi dá àwa nìkan lára yá, àtàwa àti àwọn ará ilé.
Lápapọ̀.
Ẹ jẹ́ n kọ́ nínú orin tí mo ṣe ń pò pọ̀ lọ́wọ́, tí àkọlé ẹ̀ ń jẹ́ Síbẹ̀síbẹ̀ Ọba ni Yóò Máa Jẹ́. Síbẹ̀síbẹ̀ o, ọba ni yóò máa jẹ́. Síbẹ̀síbẹ̀ o, ọba ni yóò máa jẹ́. Bó payé run, kò yí nípò padà. Bó payé run, kò yí nípò padà o. Síbẹ̀síbẹ̀ o, ọba ni yóò máa jẹ́. Síbẹ̀síbẹ̀ o, ọba ni yóò máa jẹ́.
Ìyẹn nínú àwọn orin tẹ́ tí ń pò pọ̀ tí àwọn olólùfẹ́ yín gbọ́dọ̀ máa retí láti ọ̀dọ̀ yín ní December yìí.
Ní December 1.
Ẹ má bínú, àǹtí TJ Voice, ẹ má bínú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ mọ́ ńlá oyin pé bóyá ẹlòmíì, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ lómi bá wà nílé, ẹlẹ́rìn dòdò ní mò ń mu, bóyá àtẹ̀yìn ó fi wá mu ẹlẹ́rìn dòdò, bóyá oyin lẹ̀ ńlá.
Alóyin lóhùn. Oyin làwọn ńlá.
Ẹ mọ́ parọ́ fún mi, ẹ mọ́ ńlá oyin.
Nígbà kankan.
Ìgbà kankan. Ìgbà wá jẹ́ pé ìgbà kankan lẹ̀ ńlá oyin tó ń yín wá dùn tó tó bá wá jẹ́ gbogbo Olúgbénga, àbí ṣòro bí mo ń rò, bó bá wá jẹ́ gbogbo ìgbà lẹ wá ńlá oyin, bó ní ó ṣe wá dùn tó?
Tó bá jẹ́ gbogbo ìgbà ńkọ́?
À, ẹ lóhùn, ẹ mọ̀ jẹ́ àparọ́, ẹ mọ̀ jẹ́ ń sọ̀rọ̀. Èmi ṣáà mọ̀ pé bẹ́ẹ̀ báyẹn ń lọ, bẹ́ẹ̀ báyẹn wẹ̀yìn, ẹ rí mi, kó má di wípé ẹ délé, ẹ rí mi ní ẹ̀gbẹ́ yín lórí ibùsùn, yóò di pé àárá abolélé kò ṣẹ́ lómi, èmi náà ni.
Òṣìṣẹ́ yín tuntun.
Kí ló sọ?
Mo ní òṣìṣẹ́ wọn tuntun.
Ẹ wọ́n sì wọ́n mọ̀ sanwó fèmí.
Kò tí wàhálà.
Ẹ̀pọ̀ ọmọ Ìjẹ̀bú lèmi, àwa fẹ́ràn owó lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣàlámọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí orin tẹ́ ẹ kọ ní ìsinyìí, ẹ kọ fún àtàwa àti ará ilé, ṣùgbọ́n ní ìsinyìí mo tún wá fẹ́ kẹ́ ẹ kọ orin míì fún àwa ti ètò Káàárọ̀ Òṣè kíni
Kò sí wàhálà.
Oòjíire.
Káàárọ̀ Oòjíire, àwa ti ibí báyìí gangan, mo fẹ́ kẹ́ ẹ kọrin fún àwa fúnra lára wa.
Irú orin wo?
Ah, kò sórin tẹ́ ẹ kọ, torí mo gbádùn ohùn yín, torí náà kò sí orin tẹ́ ẹ kọ tí ò tẹ́ mi lọ́rùn.
Àtẹ̀mí gan pàápàá.
Àtọ̀.
Ah, hallelujah lórin tí a máa kọ. Ah, hallelujah lórin tí a máa kọ. Sádẹ́dà ò tó dá wá sí, tó pa wá mọ́ nínú ewu. Sádẹ́dà ò tó dá wá sí, tó pa wá mọ́ nínú ewu. Ah, hallelujah lórin tí a máa kọ. Ah, hallelujah lórin tí a máa kọ. Ah, hallelujah lórin tí a máa kọ. Sádẹ́dà ò tó dá wá sí, tó pa wá mọ́ nínú ewu. Sádẹ́dà ò tó dá wá sí, tó pa wá mọ́ nínú ewu. Ah, hallelujah lórin tí a máa kọ.
Tọ́ hallelujah náà sì lórin tá a mọ̀ kọ àtàwa àti yín àti àwọn aráalé.
Ọ̀pọ̀ ló kúkú sùn tí kò láǹfààní àti jí, ewu ńlá ni.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bá a ṣe mọ́ ń sọ, bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun, àǹtí TJ Voice. Ẹ jẹ́ ń pè yín bá pé àǹtí TJ Voice gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àbẹ́ ẹ ṣọ̀rẹ́ mi.
Ah, ọ̀rẹ́ yín àtàtà ni mí.
Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi àtàtà. Ẹ ní ìsinyìí, ìbéèrè tí yóò jẹ́ ìbéèrè tèmi ó béèrè kẹ́yìn, kì í ṣe tikú, kì í ṣe tààrùn, ṣùgbọ́n lórí ètò ní tèmi tí ń fi kágbé ètò yìí, ẹ jẹ́ kí mi wá bi yín pé fún àwọn tó jẹ́ wípé àwọn náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní dìde ní ìdí iṣẹ́ orin kíkọ, àgàgà orin ẹ̀mí, kí ni nǹkan tí ẹ ní láti fi gbà wọ́n ní ìyànjú?
Tó fi kágbá ètò ńlẹ̀.
Torí ẹlòmíì á wò pé wò ó bóyá èmi kọ́ náà ṣiṣẹ́ orin kíkọ fún o, kí ni ìyànjú tẹ́ lè gbà wọ́n ní ìṣẹ́jú kan?
Ìyànjú tí mo lè gbà wọ́n ni pé kí wọ́n má sinmi, wọ́n má wò pé kò sówó, kò sí kíní. Mo ti ríyàn tó sọ fún mi rí pé kí n divert nínú orin tí mo kọ yìí, pé kí n máa kọ́ bíi kíní. Mo ní nǹkan tí wọ́n gbé lé mi lọ́wọ́ yàtọ̀ sí nǹkan tí wọ́n gbé lé ẹlòmíì lọ́wọ́.
Ó yàtọ̀ ẹlòmíì.
So kún má gbọ́ tèèyàn níta pé àwé lọ kọ hip hop. Mi ní hip hop ò kì í ṣe orin o, but olúkálukú ló ní line, ló dẹ̀ ní ètò tọ́lọ́run ti gbélé ní ọwọ́.
Nǹkan gbé lé lọ́wọ́.
So ká má wò pé torí pé kò sówó nídìí ẹ̀, torí pé mi ò rí anything mú bọ̀ nídìí ẹ̀, mo kàn ń lọ, mò ń bọ̀ lásán ni. Ká má, we should not give up.
Ká má fi àyè fún ẹ̀mí Ìrẹ̀wẹ̀sì.
Ìrẹ̀wẹ̀sì.
Ká tẹ̀síwájú, Ká dẹ̀ jẹ́ onírẹ̀lẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Ìrẹ̀wẹ̀sì, ká má rẹ̀wẹ̀sì. Tọ́ ẹ̀yin aráalé, òun lẹ ti gbọ́ gbogbo ohun tí a jọ sọ àti ìmọ̀ràn tí wọ́n tún gbà wá gàgà fún àwọn tó jẹ́ olórin ẹ̀mí táwọn náà ṣe ń dìde. TJ Voice ní pé kí ni ká má rẹ̀wẹ̀sì, torí èmi fúnra mi gbọ́dọ̀ pé ń bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí kíkọ báyìí, so wọ́n ti sọ fún mi pé kí n mọ́ rẹ̀wẹ̀sì. Afọláṣayọ̀ o, Afọláṣayọ̀ o, ìní rẹ̀wẹ̀sì. Tọ̀, mo ti gbọ́. Ẹ̀yin aráalé, mi ò ní rẹ̀wẹ̀sì. Fún ẹ̀yin tẹ̀dẹ̀ ṣe ń dìde náà, kí ẹ̀yin náà má ṣe kíni, kí ẹ má rẹ̀wẹ̀sì. TJ Voice, ẹ ṣé tí a pè yín tí ẹ wá, tẹ́ ẹ wò wípé à àwọn ọmọ kónkóló kónkóló yìí ni tí a pè yín tí ẹ wá. Ẹ ṣé tí ẹ wá, ẹ ṣé gidi gan. Tó ẹ̀yin aráalé, àkókò, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé kì í ṣọ̀rẹ́ wa, àkókò tí kò wá ní pápá mọ́ra àníríjù báyìí lọ ní ọ̀sẹ̀ yìí ní orí abala yìí. Mo lérò wípé ẹ gbádùn ara yín, torí pé kí ni, èmi fúnra ara mi mo gbádùn ara mi. Nítorí náà, títí di ọjọ́ 8 tí a tún máa pàdé, orúkọ mi ẹ mọ̀, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀, èmi náà sì ní mọ̀ jẹ́, èmi lèmi wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe mí. Orúkọ mi ni Hamzat Afọláṣayọ̀ Olúwatóyìn, tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ọmọ ìlú Ìjẹ̀bú. Ẹ mọ̀ jẹ́ ń bẹ̀rẹ̀ kó má di pé Ṣayọ̀ títí dé. Olúgbénga, ilé wáyà bò lọ.
Tó wọ́n ní ilé ti yá o. Orúkọ tèmi kò yí padà, Olúwagbémiga Sàláwù ni mò ń jẹ́. Mò ń fàsìkò yìí sọ fún yín pé ó dàbọ̀.
Tọ́ ẹ̀yin aráalé, àtẹ̀mí fúnra lára mi àtolúgbénga àtàlejò wa là ń fìgbà yìí sọ wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀tọ̀ mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtọ́jú
pé òun ọ̀fẹ́ ilé. À ń bọ̀ wá kí á mẹ́nuba, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Karùn-ún gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala